Ọjọ́ yẹn mo jáde nílé mi, mo fẹ́ lọ gba ATM. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní EndSARS. Ibi táwọn èèyàn ti ń sá káàkiri, tèmi náà ti ń sá lọ. Mo rí pé àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí yìnbọn pàpàpàpàpàpà. Ibi tó ti help mi, èèyàn kan tó gbé mi tí mi ò mọ̀ rí, mo fún un ní fóònù mi kan, ìyẹn mo lọ, mi ò rí mọ́. Wọ́n láwọn ò lè attend sí mi pé wọ́n máa gé ẹsẹ̀ mi. Mi tí ẹ lè sọ ya abẹ́rẹ́ títí dìsìn mo ṣe ń gbé abẹ́rẹ́. As of now mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, family ti scatter. Orúkọ mi ni Adésínà Káyọ̀dé, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, 42 years, mechanic ni mí. Ó ṣẹlẹ̀ ní on the 21 October 2020. Ọjọ́ yẹn mo jáde nílé mi, mo fẹ́ lọ gba ATM. Mo ṣe dé Igando, mo rí pé crisis wà, àwọn èèyàn èrò ṣáà pọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní EndSARS. Mo dẹ̀ ṣe dúró, mo fẹ́ padà sílé pé à jẹ́ kí n máa lọ lé ìgbà tí mi ò ti rí ATM. Ibi táwọn èèyàn ti ń sá káàkiri, tèmi náà ti ń sá lọ. Mo rí pé àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí yìnbọn pàpàpàpàpàpà. Bọ́n ṣe ń yìnbọn, anybody ń sá fún ẹ̀mí ẹ̀. Mo ṣe ń sá lọ, mo kàn rí pé ìbọn ti bà mí ní ẹsẹ̀. So mo ò lè sá lọ mọ́, mo kàn ṣubú sílẹ̀ ni. Ibi tí mo ti ṣubú, mo ṣáà try pé káwọn èèyàn help mi. Ibi tó ti help mi, èèyàn kan tó gbé mi tí mi ò mọ̀ rí, mo fún un ní fóònù mi kan, ìyẹn mo lọ, mi ò rí mọ́. Àti bẹ́ẹ̀, mo ṣáà ríran mọ́. Wọ́n ṣe gbé mi dé hospital kan ní Igando nìyẹn, Santa Maria Hospital. Ìgbà tán dẹ̀ dé bẹ̀, wọ́n láwọn ò lè attend sí mi pé wọ́n máa gé ẹsẹ̀ mi. Mo dẹ̀ pé àwọn ẹbí mi, àwọn ẹbí mi wá bá mi lọ hospital pé ní kankan náà fi láwọn ọmọ ibì kan tán tí máa bá mi ṣe ní local place. So náà fi gbé mi lọ sí ibẹ̀ láti ìgbà yẹn. So àti ìgbà yẹn títí dìsìn bí mo ṣe wà nìyẹn. So ìgbésẹ̀ tí mo gbé, ìgbà tán ní àwọn èèyàn fẹ́ help mi nígbà yẹn pé wọ́n máa gbé sí orí Facebook wọn kan. Wọ́n dẹ̀ ní pé wọ́n máa wá arrest èèyàn pé àwọn tán bá mú, wọ́n gbé wọn lọ sí Kirikiri, wọ́n ń pa wọ́n nǹkan kan. Mo dẹ̀ ní pé kán fílẹ̀ pé mi ò fẹ́ kí èèyàn kan tún pa mí, pé àwọn ọlọ́pàá wọn náà máa wá máa trace mi, wọ́n máa máa wá ẹni yẹn káàkiri. Mo ṣe fi sílẹ̀. Owó tí mo ti ná sórí ẹsẹ̀ yẹn ti ń lé bí ó lé ní 800 tí bá ṣí dáadáa, ó ti lé ní 800 tí mo ná. Mi tí ẹ lè sọ ya abẹ́rẹ́ títí dìsìn mo ṣe ń gbé abẹ́rẹ́, títí dìsìn mo ṣe ń lògùn. So mo ṣe ń lọ sí hospital títí di ìsìn báyìí, egungun yẹn ò tí jiná. So mo ò tí ẹ lè ṣe anything. So mo gba ẹ̀jẹ̀, mo gba omi, mi tí ẹ lè káyé drip tí mo gbà. So abẹ́rẹ́ gbogbo dí mi wọ́n, in fact, ògùn ìgbà tí pains yẹn pọ̀ tí mo dẹ̀ ń rán àwọn ògùn mi bá, ó láwọn ògùn kan tó bá mi kó wá láti Germany. So very expensive drug. So àwọn nǹkan tó ná mi lówó nìyẹn. Torí tí mi ò bá rà àwọn ògùn yẹn, mi ò lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀. As of now mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, family ti scatter. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, family ti scatter. Landlord gan, ó ti fún mi ní quick notice ní last week. So gbogbo nǹkan ti, in fact, ó tiẹ̀ ti jẹ́ kí ilé ayé sú mi because mo ò lè ṣiṣẹ́. Iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ gan sí, mo ò ní strength láti lè dúró ṣiṣẹ́ yẹn mọ́. Mo fẹ́ kí ìjọba Nàìjíríà kán ṣàánú mi àtàwọn ọmọ Nàìjíríà kán jọ̀ọ́ kán ràn mí lọ́wọ́. Kébi má bàa pa mí kú, kí ìyà má bàa jẹ mí gbé, kán jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wọ́n, kán ṣàánú mi. Phone number mi 08034182084, 08034182084.
Account number mi 0037120437, Káyọ̀dé Adésínà, Stanbic IBTC.